Èkejì òrìṣà o.
Yẹ̀kínní Ògúndàre, àwọn ọba tó ti jẹ wọ́n ti pọ̀ kí n tó gbọ́n. N tẹ̀lé mọ orúkọ wọn tán. Ọba Elijah, ọba ọjọba. Kábíyèsí Oníkógbó, ó ń tọ́jú mi gan. Ọmọdé ni a fi jẹ kábíyèsí, gbogbo ìlú dẹ̀ lọ́wọ́ sí. Ọmọ pàtàkì dẹ̀ ni. Lílọ bíbọ̀ ọmọ náà á máa dá. Kò ní dàrú mọ́ lọ́wọ́. Ilé ayé ò ní dàrú mọ́ lọ́wọ́. Kò ní lọ fi ayé. Kòtò nílé ayé kò ní lù. Àgbàrá ń fọ kòtò. Bí àgbàrá bá ń bọ̀, bó bá rí kòtò, ó máa yà ń bẹ̀ ni. Ire ilé ayé ò ní kú. Ire owó, ire ọmọ, ire àlùbáríkà. Ìgbà tí wa tá bá fẹ́ kọ́lé ìgbà yẹn, bá ró ogún àpò, ogún àpò pọ̀, owó àpò pọ̀ ńgbà yẹn. Ilé alábàárà ni a lọ kẹ̀kẹ́ rálì, a lọ kẹ̀kẹ́ rálì, a lọ kẹ̀kẹ́ fílíbì. Ohun tó lọ́n bá mú wá là ń jẹ.
Kábíyèsí.
Kógbó alálùbáríkà. Sìrátà lìmúsítà kí mọ̀ lọ́lọ́run, ó náà wá fi ní mọ̀nà. Ọlọ́run bá ló fi èèyàn mọ̀nà, Ọlọ́run á fi Kógbó mọ̀. Ẹ̀yin náà tó wà, Ọlọ́run jẹ́ kí tẹ̀yin náà dá. Lílọ bíbọ̀ yín náà máa dá.
Kábíyèsí aláṣẹ èkejì òrìṣà o.